Hello. Hello, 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 hello. Ẹ̀yin èèyàn mi, ó mà ga pọ̀ o. Ó ga pọ̀ o. Ẹ kú ìtẹ́tí gbọ́ wa o. Ẹ kú ìfetí sọ́nà. Nǹkan ń bẹ. Nǹkan ń bẹ. Ẹ gbélé gbọ́. Ṣé rí gbogbo story tá à ń sọ fún yín ní ààfin, ní ààfin Ọ̀jájá, gbogbo story tó ń lọ, tó dàbí pé ọjọ́ léni, ẹjọ́ lọ́la, ẹjọ́ ṣáá ni. Ẹ máa lérò pé bóyá à ń sọ ìtàn story ọ̀nà jíjìn. Kì í ṣe fake story o, kì í ṣe story ọ̀nà jíjìn. Nǹkan tó ń ṣẹlẹ̀ ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ, pàápàá jùlọ láàárín ààfin Ọ̀jájá. Tá à ń gbé wá fún yín right, clean clear, right right, lọ́wọ́lọ́wọ́ yìí. Kì í ṣe ọ̀rọ̀ pé bóyá ẹ má jà gbọ́, àbí báwo ló ṣe jẹ́, àbí báwo ni nǹkan tó ń ṣẹlẹ̀, àbí báwo lẹ ṣe rí sí. Pẹ̀lú gbogbo thought yẹn wọ́n máa wá sọ́kàn yín pé, níbo lọ̀rọ̀ yìí fẹ́ já sí? Ó máa kúkú já sí dáadáa. Gbogbo wa etí ìgbọ́, gbogbo wa la máa fi etí wa fi gbọ́ ọ̀rọ̀ tó jẹ́ new dáadáa. Ọ̀rọ̀ dídùn tẹ máa fi etí àlàáfíà tẹ máa fi gbọ́ lágbára Kristi. Tí gbogbo wa dẹ̀ máa yayọ̀ ṣẹ́gun fún Naomi. Lágbára Kristi, a ní ṣe lásán. Ìmọ̀ta ò ní ṣẹ mọ́ wa lára, kò dẹ̀ ní ṣẹ mọ́ Naomi lára. Bẹ́ẹ̀ ni, ẹ ṣáà jẹ́ ká túbọ̀ máa gbàdúrà. Ní nǹkan tá bá gbọ́, tá gbọ́ ní íńtánẹ́ẹ̀tì tó ń fò káàkiri. Wọ́n ní ṣẹ ṣáà gbọ́ wípé wọ́n lọ gbé ìkòkò. Wọ́n lọ gbé ìkòkò, ìkòkò ògùn. Wọ́n ní ìkòkò ògùn yẹn lágbára. Wọ́n náà lọ gbé sí ẹnu ọ̀nà géètì Naomi. Pé tó bá ń jí jáde láàárọ̀ báyìí, kó lè fẹsẹ̀ kọ́ àbí kó fẹsẹ̀ gbé. Nígbà tí Ọlọ́run wá sọ wípé kò ní kó sí pápẹ́ àwọn oníṣẹ́ ibi àti pápẹ́ Sátánì. Ọlọ́run tó ń kó yọ. Ọlọ́run tó wà nídìí ìkòkò tó ń sebẹ̀. Nítorí Naomi kò tíì ṣíwọ́ o. Ó yìn ṣe, ó yìn, ó yìn ṣe, ó yìn, Ọlọ́run yìí, ó yìn ń dára, ó ń dábìrà. Bẹ́ẹ̀ ni, ó dábìrà o nínú ayé Naomi àti ọmọ ẹ̀. À, kì í ṣe kékeré. Ló bá ní nǹkan tá wá rí gbọ́ o. Wọ́n ní Naomi o. Naomi àti Bíábẹ̀bùrù, Naomi àti Ashley. Wọ́n ní kòkòrò tó ń jẹ ẹ̀fọ́. A ti mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàfin yẹn. Gbogbo nǹkan búburú búburú tó ń tọwọ́ bọ̀ láàfin kò ṣe ẹ̀yìn Naomi àti Ashley. Ṣé you understand? So, lọ́ bá ní ìkòkò yẹn o, pé bí Naomi ṣe jáde níjọ́ kejì, wọ́n ní security ló rí ìkòkò. Ah, ìkòkò. Olórí, ẹ wá wo nǹkan táwọn rí. Kó tó jáde, kí Naomi tó jáde ló bá rí ìkòkò. Wọ́n ní before you know it, wọ́n ṣe Naomi faint. Wọ́n ló faint o. Nǹkan tá à ń sọ bí eré bí àwàdà. Wọ́n ló collapse. Wọ́n ní bó ṣe gbé hospital yá. Kì í ṣe kékeré, Naomi fẹ́ lò tó ọ̀sẹ̀ kan o ní hospital o. Kì í máa ṣe kékeré o. Naomi, pé Naomi lò tó ọ̀sẹ̀ kan. Wọ́n ní kì í ṣe kékeré. Wọ́n ló ti wà unconscious because of ìkòkò yẹn. Wọ́n ní kí kábíyèsí tó dé bẹ̀. Wọ́n ní kí kábíyèsí, bí kábíyèsí ṣe jẹ́ ọkùnrin yẹn, wọ́n ní kábíyèsí ó ń wa ẹkún mu ni. Pé kí leléyìí, kí leléyìí. Pé kí èèyàn kan rí ìkòkò ògùn tó wá gbé sí ẹbọ, tó wá gbé sí ẹnu ọ̀nà ẹ̀. Òun ló fa gbogbo eléyìí. Mi kàn fẹ́ gbé iṣẹ́ yẹn jáde fún wa láti ìjọ yìí. Torí àdúrà, àdúrà.
Àdúrà ni gbogbo wa ń ṣe. Kọ́kọ́ gbọdọ̀ ṣe o, kábíyèsí o. To the extent nǹkan tá a gbọ́ wọ́n nígbà tí kábíyèsí dé ààfin. Ah! Wọ́n ní wọ́n ṣe ń pè lọ́tùn tó ń pè lósì. Ó ti wà lọ hospital tó ń wo Naomi lójú. Wọ́n ní Naomi ó wà unconscious. Ó máa le gidi gan ní nǹkan tí mò ń sọ fún wa yìí. Wọ́n ní kábíyèsí pé kò tí è lè listen sí gbogbo àlejò tó wá, pé wọ́n tó 100 tó fẹ́ bá ṣe meeting. Ìjọ yẹn dẹ̀ ní meeting, very important meeting tó fẹ́ ṣe níjọ́ yẹn. Pé bí kábíyèsí ṣe dé àárín wọn báyìí, pé kò concentrate. Wọ́n ní bí kábíyèsí kan sọ fún wọn pé ó kàn ṣe meeting yẹn pàpàpà, hand over fún wọn. Ó ní òun wà very, very, òun wà very busy. Nǹkan bí tó òun wà, ó wà very important, pé kò sọ nǹkan kan fún àwọn èèyàn. At the end of the day, wọ́n ní kábíyèsí tó dé hospital. Wọ́n ní ìdúró ò sí, ìbẹ̀rù ò sí o. Pé kábíyèsí kan, wọ́n ló suffer gan gbà yẹn ní gbogbo week yìí, last week yìí o, kì í ṣe kékeré o. Wọ́n ní bí ó ṣe wá di pé, but we thank God, wọ́n ní kábíyèsí pé Naomi, ó pè pé gbogbo ìgbà yẹn pé kò tiẹ̀ dá lóhùn, ó wà unconscious. But at the end of the day, nǹkan tá tún gbọ́, wọ́n ní ó ti ń respond sí treatment. A ló Olúwa ṣeun. Wọ́n ní láti ìgbà yẹn ṣá, kábíyèsí ò tiẹ̀, wọ́n ló wà restless. Wọ́n ní ilé ò lè gba kábíyèsí, ààfin ò gbà. Ó ṣe àwọn, wọ́n ní ó ń lọ ń bọ̀. Wọ́n ní tó wá ṣe lánàá yẹn. Ah! Ṣé àná ni? Yes. Wọ́n ní bí kábíyèsí ṣe, nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ní wọ́n fi CC camera, wọ́n fi trace ẹni tí ó gbé kiní yẹn tó drop shrine, ìkòkò yẹn. Pé but wọ́n ò rí. Wọ́n ò rí òǹtọ̀ún. Wọ́n ò rí òǹtọ̀ún. Wọ́n ní ọkùnrin ni ẹni tó wá gbé ìkòkò yẹn lẹ̀, pé ṣùgbọ́n ó dàbí pé ẹ̀yìn ló fi rìn. Kò tí ì yé wa. Wọ́n lẹ́yìn ló fi rìn, ẹ̀gbẹ́ ló fi rìn. Tó jẹ́ ó kàn ṣe scatter scatter. Ṣé ó yé wa? Wọ́n ní wọ́n ò rí ojú ẹ̀ dáadáa, but ọkùnrin ni. Wọ́n ní wọ́n ṣà ń wonder, kábíyèsí ṣà ń wonder pé, "Ah ah, báwo làwọn ṣe fẹ́ ṣe, báwo làwọn ṣe fẹ́ rí ẹni tó wá ṣe kiní yẹn?" Wọ́n ní kábíyèsí wà distress ni. Wọ́n ló wá sọ wípé, wọ́n nígbà tó di ìjẹta yẹn, àbá, àná. Wọ́n nígbà tó di àná, kílẹ̀ tó mọ́, kábíyèsí ò sí l'around. Wọ́n ní kábíyèsí tó wá dẹ̀ fẹ́ jáde, kò sẹ́ni tí ò ní mọ̀ pé ó fẹ́ jáde. Torí àwọn attendant, àwọn entourage wọn pé, but this time around, wọ́n ní kábíyèsí kan, wọ́n kàn wá kábíyèsí tì ní ààfin. Bí ilẹ̀ ṣe mọ́ báyìí. Ah! Wọ́n rí pé, níbo ni kábíyèsí lọ, níbo ni kábíyèsí? Wọ́n ní gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní wá kábíyèsí. Pé kò sẹ́ni tó mọ in and out ibi tí kábíyèsí lọ. Wọ́n ní bó ṣe. Mostly àwọn, wọ́n ní Naomi o, Naomi àbí Ashley àti Mariam. Wọ́n náà bẹ̀rẹ̀ sí ní béèrè níbo ni kábíyèsí lọ. Kò sẹ́ni tó máa sọ fún wọn. Wọ́n wá lọ sí shrine. Wọ́n wá lọ find out. Ẹ̀yin èèyàn wa, the second part yẹn màá mú wá fún yín. Torí àsìkò yẹn ò gbà wá. Ibi tí kábíyèsí lọ ní ìdájí àná mọ́júmọ́ èní. Tó ń wá kábíyèsí, wọ́n ò tí mọ ibi tí kábíyèsí gbà nítorí ọ̀rọ̀ Naomi. Màá sọ wìrìwìrì fún yín. Ẹ ṣé, màá fún yín ní part two nsìn. Torí àsìkò yẹn ti pọ̀ jù.